Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Àbúrò wa, alábàáṣiṣẹ́ wa, òṣèré òǹkọ̀tàn tíátà nì tá a mọ̀ sí Ọpẹ́yẹmí, olóṣàkójáde sinimá ẹ̀ lónìí tá a pè ní Ọpẹ́ Ọmọ Ìgboro. Àwọn tá a bá fẹ́ràn àǹtí yẹn jọ ẹja fún ní àtẹ́wọ́ torí Ọlọ́run Ọba. Tá a fẹ́ràn tó ń ṣe lọ́ńṣì lónìí, ẹ ti jẹun bí ẹ̀mẹ́fà, ẹ̀ lè pàtẹ́wọ́ àbí? Tá a fẹ́ràn àǹtí yẹn dénúdénú tí èṣe torí àmàlà, torí ráìsì la ṣe wá bí, tá a mọ̀ bó ṣe é ṣe Ọlọ́run lè ní ká jẹ́ tiwa náà ó bugbá jẹ mú bọ̀. Ẹ jẹ́ ká fún àǹtí yẹn ní àtẹ́wọ́ torí Ọlọ́run Ọba. Àwọn afẹ́lẹ́ yìí kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí àṣewá pẹ̀lẹ́. Akíwa sí mọ́rọ́ ntẹ́lú, akíwa sí mọ̀ sí àkárúbà. Ta ló ń bá wa sọ̀rọ̀ tá a fi ń gbóhùn ara wa tó fi ń kọ lálá? Òní kọ́kọ́ lọ́jọ́ 14 nínú oṣù kẹjọ, year 2015.
Wọ́n ló ní kó ṣe, ṣé o tiẹ̀ mọ̀, ṣé o mọ̀ pẹ́nu òṣè mo gẹ́gẹ́ bí òkú ṣàmúdà bí ọ̀sà ṣe tí bá di pàṣọ mo dẹ̀ tún máa so ọmọ ẹlẹ́ tó fọ́ìn jẹ́ kémi gbólóso tó dẹ̀ kí ṣe eré ẹ̀yin tèmi ń bí ẹ̀dẹ̀ má jèrè èkè mọ́ọ́nì kàṣì mọ́ọ́nì kọ̀mà fi mí ìyá tí mo jẹ ládìjọ́ yìí ó ti tó gẹ̀ orí dáhùn sanu má ṣe mí lọ́kọ̀ báńgẹ̀ àwọn tó ń la ẹ̀kọ́ lọ́lọ́ ń jẹ́ gbẹgẹ́gẹ́ mi àìnú bí fa ètèmi gan lọ́mọ jẹ́jẹ́ agbẹ́kó tó jẹ mo ní kò ní jẹ́ bàjẹ́ kágbá dúdú dáyé sí nǹkan ládìdẹ́ tún jẹ ọlọ́dàgùn sanu mi máyé kí tèmi bàjẹ́ bíkọ́ tèmi bá lówó lọ́wọ́ mo tún lè gbàjẹ́ àbẹ̀rẹ̀ mi ní Bódìjà mo dé láìkẹ́ ṣó ma fi lẹ̀ wọ́n ní kẹ́yìn wá ara fẹ́ lẹ́yìn fún bullet pàdé ṣàpà ní mi lọ bẹ̀rẹ̀ mi ní kitchen ọmọ ẹlẹ́yìn like me ó pàdé mi lórí net mo ti jẹ́ mo ti yóò jọ mo fẹ́ toilet ọlọ́dẹ tún so owó ọlọ́bí àbùkátà ṣebí yẹn ló bí kúrà èèyàn ló bí wọ́lọ́tà dema in the beat olófún mi instrumental ọmọ ẹlẹ́mi ṣáde wa jẹ́ ká jọ ṣe kéré wa tó mọ̀ pọ̀ lọ́hùn tún wà mi kì í ṣe gà wá má lọ lanú lẹ̀ tó bá lọ lanú lẹ̀ ó dẹ́ má bá rẹ̀ lẹ̀ wọ́n ní mo kọrin wọ́n ní mi ò ní dẹ́mo ọmọ ẹlẹ́mi wá jẹ́ ká jọ máa kó ló bá mo lè rà mo lè sìn mo tún dàbí ti bàdó ṣadé tún wá jáde go òkè fún mi ní fígò òkè má gun mi ní go ṣadé béèrè mi lẹ́kọ̀ọ́ mi dẹ̀ kí ṣe kọjú ko tó bá gbé bọ́ọ̀lẹ́ máa go mo dẹ̀ tún máa gé tó bá gbé bọ́ọ̀lẹ́ máa go mo dẹ̀ tún máa go wọ́n ní mo máa ságì mo máa ságì èmi sọmọ mọ̀lẹ́tẹ́ mi kì í sọmọ challenge tí wọ́n jẹ́ bí ọlọ́pàá tí wọ́n tún fi challenge oníbo lèmi ti ń bọ̀ tẹ́mi fi gbé fìríjì ó dápọ̀ wọn yẹn nísìn ó dápọ̀ mọ̀tẹ́rìjì ìgboro ti ń le gan, yeah, ìgboro ti ń le gan. Ṣíkì búrì ṣíkì búrì jẹ́ kó máa gbọ̀n ṣíkì búrì jẹ́ kó máa gbọ̀n jó flow jó flow jó flow jó rap. Wọ́n ń pè mí lọ́mọ yankee, wọ́n ní mo lè faraki ṣé wọ́n sexy lady mo ní kó ready ṣé wọ́n lọ ra ní ìkì èmi gan ra ìkì mo tún mọ ṣeríkì lókì jẹ́rọ mi nà lẹ́yìn ọ̀nà ṣáàkì kò lè tọ́ lára ọmọ bá kó má kúdà ṣáàkì ókè ṣé kí faraki wọ́n ní mọ́tò wo lẹ́gùn ẹlẹ́yìn gun Ronaldo èwo ní gara chicken mọ́tò tàbí kómọ́gò sẹ́yìn tètè mọ́ pọ́bọ ọ̀bọ gọ́gọ́ lágídò ẹ̀sùn náà ní kẹwàá gbà ẹlẹ́yìn fẹ́ gbàbẹ́rò tí má fẹ́ ṣe pàpàpà màṣáyé lọ balẹ̀ pa màá ní kó bá mi bọ́sikẹ́tẹ̀ kó jẹ́ ká ṣe pàpàpà omi látó kéde lẹ̀ mi sẹ́ni tó lè fi pa ṣé wọ́n gọ́lá Aminatu Aminatu pàpàpà èmi lè rà mo lè sìn mo lè rà bí nǹkan mi èmi lékè mi kì í ṣàbà mi wọ́n lè mí sìn wọ́n dẹ̀ tún lè bá mi tó dà tó dà ilé tó dà aṣọ tó dà akọ́dúkọ́ dà owó ni wọ́n dà orí mi máa ń gbà dèpò tó ti gbà bébí dẹ̀ wà ń bí mi dẹ̀ tún ní gbà èmi gan lékè mo wà lókè mi dẹ̀ ní níke ṣòtún wo fíìmù yẹn fíìmù yẹn ṣàmùké mi kì í fa kókè tí n bá rí superstar ẹ̀dẹ̀ má rí ìnàwó egungun lẹ̀ rí ẹ̀ tí rí má rí wò mo dẹ̀ ṣì máa ma ṣó mo dẹ̀ ṣì máa ma ró ọmọ ẹlẹ́mi wá mo tún mu petrol owó dẹ̀ ti pọ̀ mo dẹ̀ má control mo dẹ̀ má control fún mi ní bíbí mi dẹ̀ ní jẹ̀bi ọmọ ẹlẹ́mi wá dábàrà ọ̀gá làbí pàṣọpàṣọ kádẹ̀ máa so ìgboro tí ń lè gan.
Calling all I come on, yeah. Let's go. Calling all for Ghana one. Wow. Sodo, sodo, Jaguar, Olo, Ocean, Python, Ocean, Gala la la yeah. King of entertainment, yeah. Wọ́n lè bàbá wọn tó ráwọn kan ti lélẹ̀. Wọ́n lè bàbá wọn Ghana family ni màá ṣe ọ̀nà so. Na so, yeah, yeah, yeah. Na so, na so, yeah. Na so, yeah. Baba mugila kia mungere.
Alósàmì wọn sọ jálàyé ìmọ̀lẹ̀ fújì àtọ̀nà rè òdàngàjìyà nínú eléré tuwálé fọkànlá ọmọ rẹ̀ kò sẹ́ni bá dòwò pọ̀ tí ò rí rẹ̀ ó gbà mí ẹ̀yẹ wọ́n dé ládé akọ́mọlédè forí ṣàlàyé òun gbọ̀ngàn lọ̀gá eléré ìgbà tí kò sí wọ́n fi mí ṣeré èyí òwú ibi máa dé máa dé alákòóbá jáfara ọ̀nà rè òrójì aṣọ mọ́ lóore Ọpẹ́yẹmí Pàṣẹ l'Amẹ́ríkà ẹ̀dágun ẹ fún mi ní visa kémi náà lè ṣeré l'Amẹ́ríkà ọmọ mi lè sùn bí ṣeré ṣá torí pélére ńlá ní Paso àgbo ńlá lẹ́ẹ̀tì máa bá ọ̀gá ńlá lálàyé King of entertainer, King of entertainer, the building. Wọ́n lè bàbá bá tó rà wọ́n wọ́n tilẹ̀ lẹ́lẹ́ wa. Wọ́n lè bàbá bá ọ̀gá ńlá family máa ṣe na so na so na so na so. Wọ́n lè ọ̀gá náà wọ́n lè na so na so na so na so. Jíbọ́lá Fújì Paso. Mo ké ní mo kéjì kọ̀ǹkọ̀ rúgúdú ẹ̀bà lájẹ̀ẹ́sùn oṣù kẹlẹ́ fúnra ń takìtì kan láàlá mi lólo famous lówó ló ṣe lóró kọ́nínà lọ́gà ló ní gbòòrò ìjọba fújì ní gbòòrò jẹ́ kó máa ró lọ bó ṣe ń ró orin ọ̀gá ló gbàgbó ìjọ Paso ti dànù náà kó ẹbí kan náà lọ sí bẹ̀rẹ̀ jò dádì mọ́ mi mèrè ní ìbọ̀jò ṣọ́kí mi ṣe bí bá mi jò ẹ wo bó ṣe ń jó bí òkòtò ìjó tó ti jó yẹn ò rẹ̀ tó show me your action like ògògò ẹyí mi ká torí mo fẹ́ pàgbó sáwó balinga ti bẹ̀rẹ̀ jò MC olọ́mọ máa ṣàìjò ìjọba ló ṣòdì mọ́nà rò sákì bàbá fọláṣọrẹ àgbẹ̀dẹ dájú dín ọba wọn Kókó Zaria ìdíjọ́wọ́ Matthew iná lówó bàbá ti dájọ́ wọn yìí sórí láti ná èkìrà òkú.
Ẹ tàrà bá ń sọ tí wọ́n ti jù wá méjì tí o. Bí kìnìún bá ṣe nígbó ẹranko kéékèèké wọ́n á fèrè gbè ní. Adigun yẹn lọ òdògùn lè sọ̀rọ̀ wọn. Ẹgbẹ́ náà ìṣàwọ́mí náà yóò bàbá mú yìí sí. Ọmọ gbòòrò làwọn lọ́ọ̀ṣì lóní ògúnlé. Wọ́n pè ìjọba ní ìfújì bá sí. Àdádì mi ò ìjọba òní ìfújì Alábí bàbá wa sílá. Ogun kalẹ̀ imported o, imported. Olú ọmọ gbogbo ṣọ́gà ogun kalẹ̀ imported. Alájì tuntun èèyàn sọ náà ìgbò ẹ kú kalẹ̀ o, ẹ bá ń tọ́jú mọ́ọ̀ṣì o, aláàánú mi Alájì mọ́ọ̀ṣì mi mọ́ọ̀ṣì, ẹ tọ́jú ọ̀rọ̀ bọ́ Sunday o, yóò ṣàràfà ṣàbàyàdé kúlẹ̀. Àwa ń lọ ṣọwọ́n gbowó lé ní ogúnlé. Àfọlábí mi mọ̀ fi yóò ṣe kó kalẹ̀ níbẹ̀ yẹn, èèyàn gbọ́ olùkọ́ o, ẹ tọ́jú kèsì o, ilẹ̀ Kásímù o, Kásímàdé ìṣúná ẹjẹ́ sábà yáde kúnlé. Ẹ àrẹ̀mọ Pasuma wọn dà ooo, Àdìgún Ṣàràfà lèmi jẹ́ àrẹ̀mọ ọ̀gá ńlá fòjì ayé ti dá mi mọ̀ dáadáa, Àdìgún Ṣàràfà ló mọ̀ ń jẹ́. Ẹ gbọ́dọ̀ gún ẹ kú kalẹ̀ bàbá. Ẹ wò Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ ṣe o, ẹ̀dá kan dí inú ni ọ̀pẹ́ ìlàṣẹ ẹ kú kalẹ̀ yẹ̀pọ̀n olú ọmọ gbogbo bọ̀dà o, àwọn ọmọ Pasuma wọn dà ẹ Monday wo Àdìgún Ṣàràfà lèmi jẹ́ àrẹ̀mọ ọ̀gá lábùjì rẹ̀ o, Àdìgún Ṣàràfà lèmi jẹ́. Gbọ́nà Ọlọ́run ló fẹ́ mi kọ́ o, Ọlọ́run ló fẹ́ mi sọ. Ọlọ́run ló fẹ́ mi kọ́ o, Ọlọ́run ló fẹ́ mi sọ o.
Àròyé di ṣúgà lẹ́nu mi o, Ọlọ́run ló ń fẹ́ mi kọ́, Ọlọ́run ló fẹ́ mi kọ́. Èmi ṣeré gan ni, Ọlọ́run ló fẹ́ mi kọ́, Ọlọ́run ló fẹ́ mi sọ. Àròyé di ṣúgà lẹ́nu mi, Ọlọ́run ló fẹ́ mi sọ. Ìbátá ẹ̀ sọ fún wọn, ẹ̀yin ara mi o, Àdìgún ti dìde sọ, mo ti dé kólókó máa lè gbogbo, mo ti dé kọ́lọ́nà máa yẹ. Níbo? Padà ara ló ìrọ̀nà ẹ̀wá bá mi gbọ́, ṣé ti bá lọ tán o, kó má dàbí ìjẹ́ ẹ̀sẹ̀ fún wọn. Àdìgúndé o, akọrin fọba ìjọ. Gudugudu akíkanjú. Abẹ́rẹ́ bá àràkọ́ ń gudu ọkùnrin ogun ṣòwò ń ṣàlèmí Àdìgún alápò pẹ̀tì ro. Èmi kì í ṣe náà èso Afọlábí pẹ̀lú bọ̀ ẹ̀gbọ́ Ṣàràfà lórúkọ tèmi torí náìsì ń kọ́ hip hop ni Ṣàràfà ń kọ́ fújì ni àwọn orúkọ lè jọra wọn. Ọba aláṣẹ ẹ̀yin ara mi o, ààrẹ wọn tún ti dé sẹ́, mo ti dé kólókó máa lè roko, mo ti dé kọ́lọ́lọ́ máa lè lọ. Ẹ̀yin tiwa ẹ dá wọn dáadáa ẹjọ́ tẹ bá máa fi mí wé èèyàn ẹ̀mẹ́ ni tẹ máa fi mí wé. Bí ṣe sọ nìyẹn kò tí ẹ ní ìdí tún máa sọ yìí. Ṣáwọn tí wọ́n fi mí wá ní tó ti bàjẹ́ fún rí ẹni tó ti dára fún màá lọ fi Àdìgún wé. Ṣàtiwárí pé bó nìbàdàn o tó bá wọ́n ní kàṣẹ́ o ó mẹ́gbẹ́ ẹbẹ̀ ní tó ń ṣe. Bí o ti kúrò lórí ọ̀rọ̀ mi gbogbo ẹni tó létí kọ́fẹ̀tì ìsìlẹ̀ kọ́ máa gbọ́. Èèyàn tó lẹ́sẹ̀ kọ́ ló máa gbẹ́sẹ̀ gbogbo àwọn gbogbo ẹni tó lójú ẹ máa rí mi wò. Àmọ́ ṣá ṣọlọ́run ọba ti kẹ́ mi o, ó ti mú mi pàdé àwọn tó wà lórí lọ. Àdìgún mi máa wò mí jọ́, eégún lèmi ṣàràfọ̀wé. Ẹgbọ́n náà, aṣọ gidi làwa ń wọ̀ o, wàláì nǹkan gidi làwa ń ṣe. Ẹgbọ́n náà, ṣóyin gidi làwa máa ń kọ́. Àwọn èdè kì í ṣàgùtàn èyí tí kò pa aṣọ ìṣídà. Oyin gidi làwa ń kọ́. Inverted akọ́dá ò lè jẹ́ balógun láéláé. Inverted èèyàn tó bá rí ìjọba fín kò ní jọ Ọ̀túnba. Inverted àwọn tèmi nìyẹn, òyìnbó elépo èyí Alájí mọ́ọ̀ṣ. Lójoojúmọ́ inverted títí ni yóò máa ṣàpọ́nlé ẹsẹ̀ tí báyìí ẹ̀ lóde. Alájì tuntun ní inverted bá ń tọ́jú mọ́ọ̀ṣ. Òyìnbó elépo bá ń tọ́jú Sunday mi ọ̀rọ̀ gbọ́ inverted wàláì títí ni yóò máa ṣàyẹ̀sí inverted tí báyìí ẹ̀ lóde. Ìbá fojú kọ inverted ó máa jà sáàbì. Owó tó fi mi ra iṣẹ́ gòkè rárá fún gbogbo mi sọ yìí ti. Irú yìí bá gbọ́ méjì lágbo tí eléré àdúgbò. Ìbàdàn ṣẹ́yìn lọ bí ní ìṣojú mi ẹ̀gbọ́n sára bọ̀ wá dé fún yín. Olóyìn tó máa ń láìkìtì tó máa fi náwó ló sọ pé ilẹ̀ Ọlọ́run àṣà ní pàṣẹ, ilẹ̀ Ọlọ́run àṣà ní ìgbàgbọ́. Níbo? Gbogbo tó bá gbé sí bọ́tà ìṣe bẹ́ẹ̀ ló mọ̀ ọ́ àbùkù bàbá bínú tó ẹni tó bá ti lo ìṣà lórí ìṣà tó ń gbẹ̀kọ́ gbọ́dọ̀ bínú alágbàdo. Ẹ̀gbọ́n náà ó mọ bó ṣe máa ń ná eléyìí ó sì fi ń tàn mí jẹ ni ó sì máa mú pẹlẹbẹ jáde. Ó mọ bó ṣe máa ń ná àjọ wa ní ó gbọ́dọ̀ mọ owó ẹni tọ́jọ́ wa ìfọ̀tẹ́ ó ní ìlọ Ọlọ́run àṣà ní pàṣẹ ìlọ Ọlọ́run àṣà ní ìgbàgbọ́. Níbo? Gbogbo tó bá kò síbẹ̀ kò sí bẹ́ẹ̀ ló mọ̀ ọ́ àbí gbọ́dọ̀ bá bínú tó ẹni tó bá ti lo ìṣà lórí ìṣà tó ń bẹ̀ kọ́ kò gbọ́dọ̀ bínú alágbàdo. Wọ́n bá tọ́jú dáàdì mi Àyìndé Mẹ́rẹ́gẹ̀ Rashidi. Bá tọ́jú dáàdì mi ní Ìbàdàn Àyìndé Mẹ́rẹ́gẹ̀ àhá.
Rashidi o, bàbá ju Sunday Igboho. Ìjọba ti dé, ìṣàfà àdìgúnlé. Ẹgbọ́n náà, ìjọba ló ní kò ló láṣẹ lásìkò ìbọ́tà. Ìjọba ló ní kò ló láṣẹ ṣe pápákọ̀, ìjọba ti dé, ìjọba ló ní kò ló láṣẹ.
Pè mí wò. Sàmì wò. Pè mí wò. Sàmì wò. Ó pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Kọ́lé pè mí wò.
Pè Sá.
Sàmì wò. Ó pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Lábàákà.
Bàbá.
Ìmọ̀lẹ̀.
Alájí.
Proprietor.
Òwòrí.
Kò wọ́n rí.
Òwà.
Ó pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Kọ́lé pè mí wò.
Pè
Sàmì wò. Ó pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Àwọn tèmi náà sọ pé kí ló wà lọ́jọ́ tó fèsì lákòóso kò tó wà o. Àwọn tèmi náà sọ pé kí ló wà lọ́jọ́ tó
Yóò sí lápò ṣòkòtò.
ṣòro ṣòro kò tó wà. Tílé oge tó oge jẹ
Àjíbọ́lá.
ó gbé wá ní tiwa.
Ìbàbá ká.
Àbí ṣùgbọ́n kan.
Àdìgbò sí Àlàbí lélẹ̀ wá.
Orin mi ìlú mi tó ń gbọ́ láwọn ayé ṣe gbàgbọ́ pé ẹ̀ta tó náà ṣa ìwé àrùn wọ́n fi fò tẹ́lẹ̀ pé fàṣọ oníṣẹ́ òsàn. Stability ti kọjá gbogbo ayé ni wọ́n gbà.
Lóye pé ìdílé ló tún tẹ̀lé.
Ó tẹ̀lé.
Rọ́bà tún jáde gbogbo ayé ni wọ́n tó.
Wọ́n dà sí àrùn.
Ìgbẹ́ ṣàṣà ní bàbá rẹ̀. Unity rẹ̀ ó.
Ọmọ ọjọ́ mi òwúrọ̀ lọ́wọ́ sọ. Ọmọ bí omi sẹ́msẹ́m ní Saudi o. Gbọ́nà ọlọ́pẹ́ àgbà ẹ̀jọ̀.
Ìjọba.
Ìbá àṣẹwọ́sẹ̀ òkúlọ. Ọlọ́pẹ́ iná ọ̀nà dàdí wàṣẹ látọ̀dọ̀ ń sọ. Ọládàdí níní ọ̀la o, àbákẹ́wọ̀n mi, Alábí yìí kágò. Olú ọ̀lẹ́ láì, ìyẹn ní Ìbàdàn bàṣọ. Olú ọ̀lẹ́ láì ní Ìbàdàn bàṣọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣì ní wọ́n àwọn. Bàjẹ́ ṣe ní Èkó, àtúntì gbé Ìbàdàn bàṣọ. Bàjẹ́ máa ṣe ní Èkó, àtúntì gbé Ìbàdàn bàṣọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣì ní wọ́n. Àwọn ìpolówó ìṣẹ̀wọ̀n èrò ń jẹ́. Akọ́lé fíìmù tuntun bá so. Múmi tuntun ara mi. Ó máa tó jáde sórí igbá. Ọmọ ìpolówó ní bàṣọ. Ọmọ ìyàwó àná èwo bá ti jáde. Ẹ bo wìtìwìtì. Ó kọ́ni lọ́gbọ̀n. Àlàbí wọ̀ ẹ̀ lágàtà. Kí gidi jọmọ gbòòrò. Alábí ọ̀rẹ́ máa sọ fún wa. A máa sọ díẹ̀ jí wá. Ó tán pé lọ́mọ gbòòrò láwọn kàbá sílá. Ọmọ takọ́rọ́ pè bẹ́ẹ̀ yí bọ́. Area boys kọ̀nà pè bẹ́ẹ̀ bárakọ́. Àwọn miscreants kọ̀nà pè bẹ́ẹ̀ yí bọ́. Àwọn hoodlums kọ̀nà pè bẹ́ẹ̀ bá sí ọ. A máa ṣàlàyé fàyè o. Very soon o, lábàá o. Ọlọ́pàá náà rí pàṣẹ ògiri ojú ló tẹ̀ rí lọ. Ògiri ojú ló tẹ̀ rí ẹ̀ kò ṣe fèjà lọ láì ṣayé. Bó ọ̀ṣọ́rẹ́ kí ni ìlú ṣe, ó bá tún jẹ́ tó olórin alágbègbè Jíbọ́lá kò dáná jẹ́.
Ìmọ̀ràn tata ní ilé ayé yìí láṣẹ máa yà ẹ́ òdòdó bá sọ.
Lórí àdúgbò ọlọ́kan òjọ̀kan.
Ó mọ̀.
Ló wá wáyé látọwọ́ bàbá ọpẹ́.
Ó yá sọ fún àwọn tèmi òbí mi sílẹ̀ nígbà kan. Òjò pégún dọ̀dọ̀ bá sórí o, tèmi dájọ́ kò ní.
Ẹrú sọ pé.
Ọ̀rọ̀ bá a sọ náà, òun ránṣẹ́ náà sọ màsára.
Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ ẹ ti fetí gbọ́. Orin wa náà ń gbọ́ àwọn èèyàn.
Ọ̀rọ̀ bá a sọ òun ránṣẹ́ àríwá bá a sọ òun ránṣẹ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ gbọ́, ṣé bá a ṣe ṣe ní bàdúrà? Pàṣẹ bá jẹjẹrẹ kó bẹ́ẹ̀ ni àjí bọ́ra o nípa fíìmù lọ́ọ́ ṣe àtúntì dé Ìbàdàn o, àtúntì bẹ̀rẹ̀ sẹ́wọ̀n ní Ìbàdàn. Ṣáwọn ti Ìbàdàn o sẹ́wọ̀n wọ́n ti fẹ́ máa wá. Ibì kan ló ti bẹ̀rẹ̀ sẹ́wọ̀n yàn lọ́bìnrin. Ṣé Pàṣẹ?
Ṣé Fújì?
Ṣé Fújì yìí mọ́?
Ṣé Pàṣẹ bẹ́ẹ̀ tí ẹ mọ̀.
Ohun yẹn gángan nìyẹn o. Ṣé Pàṣẹ? Ṣé Fújì èrò sọ?
Ẹ ti fetí gbọ́.
Ọlọ́gbẹ́ akẹ́bà ọjọ́ Pàṣẹ. Báwa ṣe ojúmọ́. Alábí náà nù ni. Ọlọ́dàdì rọ́ọ̀kì bá tó Bọ́lájí. Dàdí Àyíndé mi wà àríṣù. Alábẹ́ ìjọba. Ìjọba onífújì ìná òkun ló. Onígbà tó dúró dúró.
Ayé tètè dá mi mọ́.
Onígbà tó dúró dúró.
Ayé tètè dá mi mọ́.
Amọ̀nìsàn yóò.
Ojú ti làwọn tí mọ̀ mí.
Lọ́kàn pàtàkì o, nínú onífújì yóò tó bá pè Pàṣẹ wá 99% Ọmọ olùkọ́ ẹ̀.
Ṣáàdì wọ́n.
Ènìyàn lọ́jọ́.
Wá sí láàárọ̀ ènìyàn aṣọ mi.
Àwọn ènìyàn tó wọ́n wí làwọn Afẹ́nifẹ́re tán fẹ́ bá tún àdénú ọmọ ìjà pọ̀ èmi ò gẹ́gẹ́ bí ṣe sọ.
Àwọn tèmi náà
Ọmọ ìjà ẹ̀ ṣe. Ibà sí ìjọba ọmọ ìjà pọ̀ èmi ò gẹ́gẹ́ bí ṣe sọ.
Àwọn tèmi náà máa ń dá pọ̀ lé mi.
Àwọn tí bá sọ ọmọ ìjà pọ̀ èmi ò gẹ́gẹ́ bí ṣe sọ.
Àwọn tèmi náà máa ń dá yẹ̀ sí mi.
Àwọn tèmi wọ́n máa yàgò èmi ò mọ̀. Ó mọ̀.
Wọ́n máa ń dá yẹ̀ sí mi.
Hey, leaving a guy because he cheated on you. Leaving a guy because he cheated on you. It's just like leaving the country because of the road. Oh no, there is rain everywhere. Báàsì, there is rain everywhere. Àwọn ló máa padà gbà o.
Ó ní lọ́jọ́ kan bó bá dọ̀la.
Mẹ́sàn-án fún gbogbo bísí bọ́dì lẹ́nu lẹ́nu iṣẹ́ máa ṣe. Ọmọ ìyàwó àná mi là ọ̀gá tá o.
Ẹgbẹ́ inú jẹ́ wọn àgbọ̀rọ̀ bàtọ́. Street credibility náà pẹ́ bẹ́ẹ̀ jí bọ́ra o. Báàsì ọ̀gá. Ẹgbọ́n olówó tí ò bá ní street credibility. Etí pé sẹ́bọ̀ ìjì bọ́ra o. Alákọ̀ọ́ tí ò ní street credibility yìí bọ́lá kò tí ì pé. Olówó tí ò ní gbòòrò tí ò ní gbòòrò ó sẹ́bọ̀ ìjì bọ́ra o. Bá a sì kò tí ì pé o. Alákọ̀wé tí ò ní street credibility bá a ṣe kó tí pé òkúlẹ̀ ọ̀bá ọ̀kà aláwọ̀ bí kékeré gbọ́dọ̀. Bọ́ tó bá lówó tó ní gbòòrò jí wá etí pé. Ìwọ́n tó jẹ́ alákọ̀wé jí bọ́ra o tó ní gbòòrò sẹ́wọ́n yẹn kò rí pé o. Ẹ̀yin wá yọ fàyọ̀ ṣe o. Ẹ̀rọ gómìnà yẹn Èkìtì o. Ẹ̀rọ gómìnà Èkìtì o sẹ́wọ́n yìí wá. Ẹ̀rọ ayọ̀ fàyọ̀ ṣe o sẹ́wọ́n yẹn Àlàbí. Bó ṣe kàwé tó o sẹ́wọ́n yẹn yóò tún ní gbòòrò Pasuma Àjíbọ́lá. Bó ní gbòòrò sẹ́wọ́n yẹn kò rí pé o. Bọ́sí aláwọ̀ àkàlà dé báyọ̀ o. Onígbòrò sẹ́wọ́n èrò Paso. Paso inú fẹ́lẹ́ Taofiki nọ́mbà wá. Onígbòrò sẹ́wọ́n ìwé fẹ́lẹ́. Bá a ṣe ìjọba. Èèyàn tí onígbòrò sẹ́wọ́n yẹn kò pé. Báàsì olórí gbọ̀ngàn fújì sábà ìjì bọ́ra o. Ìgboro láwọn sábà ìta ti jẹ́ o. Ẹ o pírísẹ́ńtà tí onígbòrò kò tí ì gbó. Street credibility yẹn máa ṣe ó wà very important yìí wá. Kọ́ máa bàjẹ́ wá máyé ibà wá sí ìjọba rí. Ọmọ ya wa náà wẹ̀ àlàgbó. Ṣé gbọ́ ọmọ àgbọ̀rọ̀ lélẹ́yìí tó bá jáde gbogbo tá a sọ yìí lẹ́ máa bá ń bẹ̀. Pàṣẹ ẹ máa ra wọn alákọ̀wé níbẹ̀ o tán ní kóró sọ́wọ́ ẹ̀yà. Ìwà sí o Alábí òun jí bọ́ra o. Ẹgbẹ́ ẹ máa rọ́bù onímọ̀tò yìí bọ́ra tó ní kóró sọ́wọ́ nínú ẹ̀ o. Ìbáàsì ẹ jẹ́ ká gbórin ìjì bọ́ra o fáwọn tó ń ṣe múvi jáde o. Ẹ jẹ́ ká gbórin ìjì bọ́ra o fáwọn tó ń ṣe múvi ìjì bọ́ra, especially Yorùbá Nollywood ògúnlé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sọ àwọn náà fún àlọ́gbọ́n náà fún àlọ́ òye. Àìmọye ilé tí o tó sọ́wọ́ ètò tó jẹ́ pé tán bá wo sinimá náà máa ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́tù yìí bọ́ o. Ẹja fún credit yẹn. Àwọn Yorùbá Nollywood ni mo wí o, Pasuma ọkùnrin ọmọ àwọn ará mi là gàtá. Olórin tó kọrin sẹ́yìn lò. Ẹ̀mọ olórin tó kọrin sẹ́yìn lò. Kò létí ní àbẹ̀bò rẹ̀ gbọ́. Kò fẹ́ gbọ́ ní àbẹ̀bò rẹ̀ tiẹ̀. Gbọ́dọ̀ Ajíbọ́lá làbẹ́.
Yàrá bí ogúnlé báàsì náà ló bá.
Àbọ̀ àtìmọ̀. Ẹ kọrin fún wò. Tó bá gbọ́ lù. Alísì.
Ní ọlọ́gbọ́n àjọba àjàrà bí ojú wa lẹ́dà dúró kí wàá jí ìbọn alábílẹ̀ yìí bá a sọ ní ìyẹn tó gbà.
Ẹ lọ ṣe wọ̀.
Olú ọ̀rẹ́ láàárín o nípa ẹ̀dán. Ọmọ ìyàwó náà mi lọ gbàgbá. Láéláé èmi darí ẹ ti wọ̀ tipẹ́tipẹ́ wọn ò fọmọ ọ̀bàdàn ṣeré Alábí ìwọ̀n ìyọlọ́gbọ́n. Abẹ́ni orí ẹ̀ bá ti dàrú ìbá wa sí lọ́mọ ẹ̀ka ní afọmọlúyọ̀ lè ṣeré Alábí òye lọ́wọ́ làkàtà. Ẹ ti wọ̀ mí bá a ṣe máa lọ bí kúnlékúnlé. Ọmọ ìyá náà mi ìjọba o, èmi ní ìjọba ọ̀gá ńlá, ọ̀gá ńlá o. Èèyàn ọba, ọ̀gá ọba, ẹ̀gbọ́n ọba, ọ̀rẹ́ ọba o, bàbá ọba. Ẹ̀rí pọ́pí sórí ṣe ìrísí àlàbí ojú wọn lọ́ba tó. That means pé ọbẹ̀ ní kọjá máa sọ àjíwá. Ẹ̀gbọ́n, that means pé òpè kẹlẹ́ bọ́ máa jẹ bàbá so. That means pé inú mi dùn oṣù tó gbọ́ bá. Àwọn èèyàn náà wò lágàdá. Ẹ̀rí pé ó kú sórí ṣùrù ìṣàlàbí ojú wa. Dàdí wá sí lọ́dọ̀ èèyàn lórí oko. Ọlọ́gbẹ́kùnrin náà rẹ̀ bá so. Ẹ̀gbọ́n dáadáa kúlẹ̀. Ẹ̀rí pọ́pọ́ sọ̀rọ̀ oríṣiríṣi bá so. Alábí mọ́lẹ̀ èèyàn pé dáadáa. Ìjọba, ọ̀gá ọba, ẹ̀gbọ́n ọba, pàdé ọba, èèyàn ọba o.
Ọba, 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 ọ̀rẹ́ ọba, pàdé ọba, ìjọba, ìjọba, òní ẹ̀gbọ́n ọba, bàbá ọba, bàbá ọba, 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 ìjọba, ìjọba.
Ìjọba, èèyàn ọba, ọ̀gá ọba, ẹ̀gbọ́n ọba, ọ̀rẹ́ ọba, èèyàn. Ṣé bọ́lá ọba ti bẹ̀ ìjọba? Ẹ wá sọ bọ́lùwà ẹ̀jẹ̀ bọ́lá pé kóró bínú wọn. Ọlọ́dàdì ní ọlá. Ee bí sátì bá ti bẹ̀ ìjọba. Ẹ sọ bọ́lùwà ẹ̀ báwa sí làwọn kà kóró bínú wọn. Ọlọ́gbẹ́kùnrin àdẹ́bàjẹ́ bá ṣe ṣọ lọ. Ebi tẹ́lẹ̀ ìyàrá mi ó kúlẹ̀. Street credibility ó yà á pa lọ́dọ̀. Ìgboro tẹ́lẹ̀ ìyẹn bàṣẹ ojú wa ó. Ó yà pa lọ́dọ̀ ọ̀gá àbí òkúnlókúnló. Àwọn máa níjà ẹ̀sùn wọn ní gbòòrò. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹ̀rín bàṣẹ ìgboro ni wọ́n. Ìbá sílẹ̀ bàtà yọ lọ́gbọ́. Àwọn pàdé mi làbàkà wọn ní gbòòrò. Street credibility ìyẹn àpapàgò. Àwọn PS mi làbàkà ìgboro ni wọ́n. Àbúrò bá sí mọ́ rẹ̀ sílẹ̀ wọn ìgboro ni. Alábí mọ́ rẹ̀ ìyá nípò èrò kan ni o. Dàdí wá sí láàbọ̀là bí ojú wọn. Èsì gbòòrò bá so, èso jẹ́ o. Alábí òye àgàdá. Ìgboro ni ó ṣe àlábí o. Ìgboro ni bá a ṣe ojú ẹ̀. Ibẹ̀ mo ti rí daily bread ní Alábí òwe sì wọ́n ń tà. Oúnjẹ òòjọ́ mi Alábí òwe ṣe ìgboro ni. Ìgboro ni ìwé sábà ìmọ̀ òtún jẹun. Ìgbà wá sí ọwọ́ ṣe ètò nígboro because èmi lọkọ̀ ọmọ sí i. Nígboro tájọ ayé o, èmi lọkọ̀ màmá yín. Nígboro tájọ ayé o, èmi lọkọ̀ mọ̀ sí i. Nígboro tájọ ayé o, èmi lọkọ̀ màmá yín.
Ẹ̀dàgbọ́n pa bẹ́ẹ̀ kúnkún. Báyìí náà ni ó, báyìí náà ní ní péré. A ní báyìí náà la ṣe ń ṣe ní péré bá a so.
Ìgboro láwà.
Báyìí náà la ṣe ń ṣe. La ṣe máa ń ṣe ní péré bá a so fún ẹ̀gbọ́n náà ó báyìí náà la ṣe ń jò ní péré Alábí bá a so o. Àní báyìí náà ní ní péré. Street credibility yẹn àpá lọ́wọ́ mi máa lò. Street credibility jí bá o. Ó yàpá lọ́wọ́ mi o, ìgboro lọ́gá àkúnlé. Ìgboro lọ́gá àjíwá Alábí ìmọ̀lẹ̀. Street credibility yóò apá. Ìgboro lọ́gá ọ̀kọ̀lọ̀kọ̀lọ̀. Alábí òye lọ́gá ìmọ̀. Pasuma is singing, my people are dancing, we are all together. They are proud of me and I believe in them. Orí.
We are better be safe better. We cannot be distracted from Pasuma music.
Ó yá jẹ́ oyè Popsi Àlìyá Mr.
Adétúnjì Òǹkà.
Making people happy is part of my job, Paso.
Ẹ̀rọ tí di pátì ìsọ̀sọ́ my duty o.
Taking Fuji to the apex is say thanks for must be done.
Abẹ́tò bàbá àṣọ ẹ̀mí di ó máa o.
Ìgbà tí mo dé,
Ẹ rí.
síbi ìjọ Fuji tíá. Ìgbà tí mo dé síbi ìjọ Fuji tíá. Èmi ìbá súnmọ́ o, ó kàn án sọ fojú ìgbà tó ń gbogbo.
Ìgbà tẹ́mi dé.
Tí mo dé
Sírí ṣẹ́gun
ṣe sẹ́dẹ̀ jẹ́ fújì.
èmi Pasuma.
Mo wá sọ fújì ìgbà tó. Tán bá rí pé kí ni mo ṣe èèyàn dáwọn lóhùn àwọn tí mo ṣe celebrity tasty tẹnumọ́ ẹ yóò ambassador best Fuji artist lára wí tó bá bá wọn ní pọ́ǹsì ìyẹn nìkan tó kọ́ àtúntò ṣe àpọ̀ ògùn fàṣọ àkọ́kọ́ rí ẹ̀ jí mọ́ra o nínú Fuji industry àlọ́bí ó ṣẹlẹ̀ rí tí ìyá mọ̀ yìí mọ́ra o. Ẹ̀gbọ́n ṣé bá a bá parọ́ báwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ mọ̀ ní ṣé tó bá jẹ́ wọn ní bá ṣe báwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nípa ọ̀fẹ́ ẹgbẹ́ ẹ̀rọ sójà tó lọ sójú ogun bá so tó dé tó sọ fún gbogbo ara lé pé èèyàn bíi 40 million kì í bọ́ra o ló ń pa lójú ogun Paso. Ẹgbọ́n bó dẹ̀ ṣe fẹ́ wọlé àwọn ẹni aago 7 ìbí 60 Gbogbo wọn ló yin ìbọn pa. Nítorí ogun oṣooju wa tí ló ń kọ́ ọ sẹ́ ẹ̀ bá so. Ibà sí ọ̀sẹ̀ ọ̀rọ̀ ló sọ. Ibà sí ẹ̀ ṣé tá a bá sọ bẹ́ẹ̀ báyìí la kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ní ipò tí ipò àwọn tó bá tiẹ̀ jẹ́wọ́ ní yíwá pé kò ṣojú àwọn kan ó sẹ́wọ̀ èèyàn kan gbọ́ ní kúrú ó dàbí sójà àgùnlé tó lójú ogun sẹ́wọ̀ ètò tó wá dé tó mú ìwà ó sẹ́wọ̀ ìpè ó èèyàn bíi 40 mílíọ̀nù ló ń pa o. Ẹ gbàgbọ́ ìgbà tó dé gangan jí wá àwọn ẹbí yẹ bíi 60 ó sẹ́wọ̀ nínú àgọ́ gbogbo wọn ló yẹ ìbọn pa. Báwo rí tójú ogun sẹ́wọ̀n ètí ló ń kọ́ Pasuma kúnlẹ̀kúnlẹ̀. Ṣé ti ṣojú ìwé sẹ́wọ̀n ìdí wá? Ipò bàbọ̀ ti pẹ́ níta àgbàtà. Ọlọ́fẹ́ ìjọba. Ìjọba oníbùjì àlọ́fẹ́ kò tó sórúkọ mi mọ́. Tójú ìjọba lọ́wọ́ sẹ́wọ̀n ètòrí pé ẹni orúkọ tẹ́ ẹ bá tún fẹ́ jẹ́ ẹ̀yìn ìjọba ló wà ọ̀kùnlẹ̀kùnlẹ̀. Alábí òye àgàtà àrò gbọ́nà àtúnṣe bí lábàbàlà ò bá rí kúrò pàṣẹ mi ṣé bí ẹni kọ̀ọ̀kan.
Pẹ̀lú ọ̀yàn wọlé ọ̀bá.
Excellent ẹsẹ̀ òfẹ́ kọ́ rí ẹjí wáyà òfẹ́ máa sanwó òfẹ́ máa sanwó ń gbọ́rọ̀ máa so ẹsẹ̀ tún pèsè lójú gbọ́dọ̀ jọrí jí wáyà gbọ́dọ̀ pèsè lójú. Ọ̀dà pàṣẹ kámi rò mí kọ́ńpó.
Ìjọba nìyẹn.
Bọ́dà pàṣẹ kámi rò mí kọ́ńpó. Bọ́dà pàṣẹ kámi rò mí kọ́ńpó. Àbúrò bá sí àwọn mi kọ́ńpó. Àfọlábí mi mọ̀ fi mọ́ yẹn ṣe. Aláṣẹ Martins Production ìyá Àfọlábí. Wọ́n ṣe mọ́ fẹ́ òun kẹ́. Bá tọ́jú kéésì dáadáa, yàtọ̀ bá òun ṣe. Ibà sí ọ̀gọ́ta. Ọlọ́pàá akẹ́fà ọ̀yọ́. Òkè Adéọlá, Adéọlá Pretty Diva. Òkè ẹgbẹ́ mi gbẹ̀yà ìyọmọlé Kàfàyà tó ṣe. Ọpẹ́ kú kárẹ̀ ní láṣẹ o. Èèyàn bá ṣe ọ̀gàtà ọpẹ́ láṣẹ ṣe. Ó ṣe ilẹ̀gbẹ̀dẹ̀gún ilẹ̀gbẹ̀dẹ̀gún Yakubu gbẹ̀dẹ̀gún kú kárẹ̀ Yakubu o. Mo kí ẹ táyò táyò o. Mo rí ẹyin ìyàwó táyò o. Eléjì rẹ́mi táyò yíyan fún o. Ọmọ inú fẹ́lẹ́ tàbí ní ìyẹsẹ́.
New player ó sẹ́wọ̀ ìjẹ́ tó ti mú ọ wá. Ó bá a ṣe ìjọba. Ó ṣe yánmọ́yá ní ọbẹ̀ òjò ọ̀tá ọ̀tá. Ó ṣe Tasco. Ilé Tasco promotion. Èèyàn ti sẹ́lẹ̀ sí ìṣẹ́wọ̀n dúpẹ́. Ilé Tasco promotion. Orí ẹ wálé promo, wálé promo yìí wá. Àdúrà mi ní fún ẹ o sẹ́wọ̀n ètò kó wọn má ṣe á. Tó ariwo pọ̀ jù wá. Ariwo pọ̀ o sẹ́wọ̀n ìrìn àgbàgbà. Ó ṣe wálé promo. Grab your copy wo sẹ́wọ̀n ìrìn Ìsẹ́yìn o. Lẹ́sẹ̀kẹsẹ̀ wálé promo ọ̀mọ̀ṣẹ́. Ó ṣe kókó mìíràn. Àwọn ti bẹ̀rẹ̀ ọdún. Kókó mi lọ kú bẹ́ẹ̀ ìyá ògbẹ̀dẹ. Ẹ̀yin Pasuma fans club lọ́yọ́ State ẹkú kalẹ̀ ìdìbò ọlọ́mọṣọ́. Torí yóò wo sẹ́wọ̀n ìhàn ọ̀gá tán. Ó ṣe bí jẹ́ ká mọ̀ ọ̀hún. Ọmọ mi ò sẹ́wọ̀n ìdíje o. Bàbá Àyìndé ẹkú kalẹ̀ ní mọ́lá. Bàmí Àyìndé mi dáadáa kú kalẹ̀ o. Ẹ̀gbọ́n ta kúrú ní òde òṣùlẹ̀ o. Ẹ̀yin tí Ìbàdàn ó sẹ́wọ̀n ẹ̀yẹ máa bá ń tọ́jú àkókò mi tókè Ìṣọ̀lá o. Babaláyé mi ní pàṣẹ. Ó jẹ́ òun Ìṣọ̀lá mi tókè òwò àkè wọn. Ó ṣe wọn àkókò mi dáwọ́ mo ṣe ìyẹn pàṣẹ àjùmọ̀ pàṣẹ. Èèyàn dára bí wọn àgàtà wọn. Ó tún sọ pé tó kí òré ilé tó kí òré àkókò. Ìṣọ̀lá kì í sọ́mọ ní ìmọ̀ tó ara mi. Tókì ó ta kókó kì í sọ́mọ ní ìmọ̀ tó orúkọ jọra wọn ni, orúkọ ọkọ̀ jọra wọn ni o. Ó ti ń jẹ́ bẹ́ẹ̀ lákòókò. Ibà sí ọ̀rẹ́ ẹsẹ̀ mi làbá ẹ̀ka gbọ́ ẹ̀yìn tí bá dọ̀. Àkókò Tókíò ìṣọ́mu ní mọ́tò òjìbọ́ ẹ̀. Èdè tọ́mọ́ Tókíò tí ń ṣe mọ́tò o. Kò tọ́mọ́ Tókíò rárá. Kò tọ́mọ́ Tókíò tí ń ṣiṣẹ́ mọ́tò o. Ibà sí ọ̀gbẹ̀tẹ̀. Ọmọ yàrá náà yìí yà. Ó ṣe ọgbàrá sáà èrè òní ẹ̀ o. Àwọn torí inú àgbẹ̀ mọ́ṣọ́. Èèyàn tẹ̀sọ́ àwọn ọmọ ọdún fẹ́lẹ́, àwọn ọmọ ọdún fẹ́lẹ́ tà á fi ìpìlẹ̀ ẹ̀rìn ẹ̀ o. Àkókò tó kè é ìṣọ́mú ní mọ́tò gbẹgbẹ rárá. Kò dẹ̀ tọ́ mọ́tò kè é fi ṣiṣẹ́ mọ́tò yìí yí wá. Orúkọ ó sẹ́ ló jọra wọn. Oṣù ajá ní báńlì ìgbà òmùṣọ́ wọn bá sọ ìjọba. Àròdàlà bí ó bẹ̀rẹ̀ àkàtà. Ẹ̀yin ìjọba ṣe ó yà jẹ́ ká jọ rìn nínú ẹ̀yìn. Ó jẹ́ ká tuntun fásitì ṣápítà lójó. Látòrí rẹ́kọ̀dù ṣe torí lórí gratitude kọ́lọ́ fún sàkárà ọ̀tún. Fún mi àmà ṣe ìdíwọ́. Ọ̀pẹ́ mi tó tún èdè bá tẹ̀yìn wá lọ. Ṣọ́ọ̀ṣọ̀ fún ẹ náà níbi ìbúlé kéré màá so.
Wọ́n kò jẹ bẹ́ẹ̀. Ẹlẹ́sìn ìdàrú, ó kò jẹ bẹ́ẹ̀.
Many people lókè ìpàṣẹ jẹ. Torí pé wọ́n lé àṣírí ilé. Ìjọba kúnlé ìmọ̀lẹ́ o. Ọlọ́pàá kúnlé àmàmà o. Ibà sí ọ̀sẹ̀ ọ̀gá ńlá.
Wọ́n ní ìgbóná òdòdó lásán, àwọn tó ní ìgbóná, àwọn náà mọ̀ di ẹ̀ ìgbóná ìṣègùn dáadáa sọ́mù. Sórí gbòòrò tó dùn ọ̀yàn parí. Kò sẹ́yìn bá ṣe.
Ọmọ alálùbáríkà yẹn.
Ilé fàájì táwọn èèyàn tó orin àròbá ẹ̀ máa ti yẹ pé wà o, àbórí Pasuma lè lè mọ́.
Fàájì.
Àwọn tó lé wọn ní Pasuma ò dá o, ọmọ ọlọ́mọ. Wọn ní Pasuma ò dá o.
Ọmọ lọ́mọ.
Àwọn náà sọ pé Pasuma ò dá o.
Ọmọ lọ́mọ.
Àwọn náà sọ pé Pasuma ò dá o.
Ọmọ lọ́mọ.
Àwọn náà jáde tán ó pé Pasuma ò dá o.
Ọmọ lọ́mọ.
Gbọ́ mo kì í sọmọdé wọn. Mo kì í sọmọdé mọ́ o. Mo kì í sọmọdé wọn. Mo kì í sọmọdé mọ́ o. Mo kì í sọmọdé mọ́ bàbá sí. Kò mọ tó kàn ní inú ọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀yin agbani mímọ́. Tọ́kí báyìí ní ibi nǹkan tó dà o. Àbí kó dà òun kan lórí jẹ́ ní. Kò wọ́n gbọ́ òlé bá mi sọ̀rọ̀ tí o. Èmi ní mo nígbà pé kan tó ṣubú. Ọlọ́gbọ́n ìkúlẹ̀ oṣù ọgbọ́n ẹ̀mí súlẹ̀ wá ọgbọ́n ẹ̀mí súlẹ̀ wá náà yé ní ìgbà wọ́n sọ fún sáàtẹ̀ èèkan lára àwọn sọ fún aláṣẹ aláṣẹ lọ́rùn bàbá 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 kò sọ ọba níwájú ọba rẹ̀ èèyàn bá tọ̀tún ọba tó so ọba tàrí ojú wa ọba tó gbọ́mọ́ ti sáré àtẹlẹ ìbí ẹtẹ́rí àtàsọ àwọn òbí ẹ̀taṣọ èrò lójú owó rí Ọlọ́run òṣèlú bàṣọ èèyàn kan lọ pé bẹ́ẹ̀ ládùúgbò tiwa ní Ìkẹjà ọlọ́mọ òlé bàṣọ. Ẹ̀ṣẹ̀ fún ayámújí yẹ sálámì ààbò yàrá tó fún wá fatai yakari ya kọdúrì yakọ yí ya gafa ya sin ya samadi ya amọ́ni ya fati ya nuru ya wá sọ̀rọ̀ ní bàbá orúkọ ní òyìn ló jẹ́ káyé gbà mí aláwí. Ṣé wọ́n àyè sí máa gbà mí ò lẹ́nu kan náà ò lọ́jọ́ gbogbo àmì. Ọba tó ní ọba tààrà ọba tó láwọn gbogbo jẹ́ ọba gbogbo náà ọba tó ní ọba tó ṣù ọba tó jẹ́ ọba tó jẹ́ ọba tó gba ọba tó àtẹkọ. Ẹyọ rí igi kò sẹ́yìn sáàtì ẹ̀dánú bó orin bàbá lọ́dọ̀ kò mọ ẹ̀ kò nù pé kò sọ̀rọ̀ Olúwa ọba o ọba tó wọ̀ yẹ ọba tó ọ̀sán ọba tó lé ọba talẹ́ ọba tó rí ọba tí dájẹ́ kókó fáà ọkọ̀ káàrún náà ní bàbá kábíyèsí àìdá ìbáyìí lákòó ọ̀ṣọ́ làbáyé lónìí. Ó ṣẹlẹ̀ ní ọpẹ́ mi ọpẹ́ mi sílẹ̀ wọn náà yóò máa ṣe òun lọ ní nǹkan tó ní bàṣẹ. Ó ṣe ọpẹ́ mi sílẹ̀ wọn náà yọ ọpẹ́ o. Ó ṣe wáìkẹ́ Yakubu ilé ẹgbẹ́ tẹ̀ràn yóò káyọ̀ o ọkọ̀ fún tọ́nu àìwá òwe èèwọ̀n èèyàn bá ṣe ọ̀pọ̀tọ́.
Kúdàrí. Ṣéèṣì. Bàbá ọba Ràbẹ́là. Ọ̀rọ̀ yà ní ibodè, ó ti rí bàbá àgbà, wéèpà.
Ẹ bàbá olówó bó ṣe ń jó ilé gbọdọ̀ ogun Yakubu yóò ṣe àwọn bá sílẹ̀ mọ́ta òṣè gbogbo ẹni lé Ọlọ́run ló fún lé kódúkódó ẹjọ́ agbójú gbẹ̀gbẹ̀gbà ló ságóyún.
Akọgun.
Ó tún wá sọ pé sá gbẹ̀dẹ́ kí Yakubu gbẹ̀dẹ̀gù. Gbẹ̀dẹ̀ Yakubu gbẹ̀dẹ̀gù. Èèyàn lọ bí owó sọ̀yìn oṣù ọkọ̀ fún nǹkan ẹkí akọ̀rọ̀ yóò ṣe. Òkè lọ́wọ́ àfúnni pé òkè òkè sẹ́wọ̀n yìí ló máa yọ̀ ọ́. Ilẹ̀ ẹgbẹ̀rẹ̀ òkú yá kó oṣù. Òkè òkè lọ́wọ́ fúnni pé ọmọ fún kẹgbẹ̀rẹ̀ ògùn. Ó ní tọrọ jẹ kẹ́yìn. Ó ti lówó rí kò lówó mọ́. Ọlọ́run má fi sọ̀rọ̀ ẹgbẹ̀rẹ̀ ògùn. Ó lọ́wọ́ yọ kò dára yọ mọ́. Ó wọ́n sọ tó dákò wọ ìtò dàmọ́ òkúlé làbàkà kò ní jẹ́ tiwọn. Ilẹ̀ ẹgbẹ̀rẹ̀ ògùn yá kú fún àwọn ọ̀bàkà. Ó ṣe alága ṣáàkì ó tọ́gbìn kọ́ òròjọ́ ọmọ òjì ṣáàkìrá. Àyàtà kéré lè fọlọ́fọlọ́. Ó ṣe alága ṣáàkìrá ó tọ́gbìn kọ́ òròjọ́ ọmọ òjì ṣáàkìrá. Àwọn tí Dublin ó ṣe ṣáàkìrá. Àyàtà kéré lè fọlọ́. Ilé ṣáàkìrá ó káyọ̀ ó. Ó máa ṣe ṣáàkìrá ó. Ó máa ṣe ṣáàkìrá ó.
Aláṣọ àbíṣe ni.
Ayakere lè ní okòwò ọmọṣẹ́. Alájà ṣáàkì ìyàwó akérèlé ìyàwó akérèlé.
Ẹ̀ṣọ́ aláàjì ẹ̀jẹ̀ wa.
Alájà ṣáàkì ìyàwó akérèlé ìyàwó akérèlé. Ẹ̀tọ́jú ọpẹ́ ẹ̀mí tó jẹ́ sùúrù mọ́ra o ìyàwó akérèlé. Ẹ bá ń tọ́jú ọmọ ògbóró ọpẹ́ ẹ̀mí tó jẹ́ sùúrù mọ́ra o ìyàwó akérèlé. Ó yá ṣáàkì ọ̀rọ̀ tó lè sọ lọ́jọ́ sí o.
Bàbá gbọ́ kẹ́tọ̀ wọlé èèyàn ńlá. Gbẹ̀dẹ̀ òkú bàbá ńlá.
Àbò Rashida Rashida lásánpá ọmọ Bọ́lá Rashida tù àwọn ẹ̀ta tí náà ó ẹ̀ta tí náà ó. Àbúrò ọmọ Bọ́lá ṣá ọmọ Bọ́lá Rashida tù lásánpá ó ṣe ó ṣáàkìrà ó ẹ̀ta tí náà ó.
Lagos Star bàbá bá a ṣe òfẹ́ jura.
Ó yá ṣáàkì àwọn tí bá sọ̀rọ̀ sọ pé ìbára ká sọ̀rọ̀ òbí ló jẹ́.
Oyún inú wà
Àwọn tí bá sọ̀rọ̀ sọ pé
Bàbá ká sọ̀rọ̀ yìí ó jẹ́.
ṣáàkì wọ́n ní wọ́n ní wàá tutù o. Yẹ ìyá àgbàfà àbúrò ọmọ Bọ́lá Rashida tó lásánpá. Ayakere lè sá níwọ̀n tó yóò bọ́lá bá.
Àdàrà sàn bó.
Ó mọ̀ ṣe ṣàkíyà tó ọ̀tún náà ṣe. Àwọn tí bàbá nílé olúwẹ̀lẹ̀ o. Alẹ́ wọn ṣe ṣàkíyà tó ọ̀tún náà. Ee ṣákì olúwẹ̀lẹ̀ wọn ṣe ká.
Eré náà. Owó yà gbogbo bẹ̀.
Olúwẹ̀lẹ̀ wọn ṣe ká nígbà. Àìmọye ká nígbà ọ̀gbọ̀n wọn ti ṣe. Tá a bá sọ̀rọ̀ ká nígbà ní Ìbàdàn ṣàkíyà. Owó ẹsẹ̀ ká nígbà ọ̀hún ya pàṣẹ. Ṣákì ẹsẹ̀ ká nígbà ọ̀hún. Western Chica nígbà ọ̀hún ya pa o. Western Chica nígbà ọ̀hún. Western Chica nígbà ọ̀hún ya pa o. Western Chica nígbà ọ̀hún ya pa o. Màmá màmá mi ò ṣe ṣàkíyà tó náà. Ayakẹ́ lè bọ́lá ètò ṣàkíyà tó lè náà. Àwọn tí lè bọ́ mi ṣáàkì.
Àlìkí ṣógbóyè kò ṣe kan.
Àbúrò mọ́bọ́lá Rashida tó lásánfà. Ọmọ ṣe ṣàkíyà tó òkè. Ọmọ ṣàkíyà tó òjò. Ee màbí ní o máa ká máa kára pàṣẹ.
Kò ṣeé pè Àjàdí Bàrígà.
Fire máa bí ìdí o. Màkà tó jẹ́ pé ó yá Kẹ́mi special mi kà fáyà. Ọmọlẹ̀ Kẹ́mi special mi káyọ̀ o. Owó ọjọ́ ìkọ́ mi special yọ ọmọ lò ó. Still on top oṣù. Kẹ́mi ọmọ lè still on top o. Kẹ́mi ọmọ lè still on top oṣù. Ìjọba obìnrin still on top o. Ìjọba obìnrin still on top oṣù.
Ẹja sàyí ìbá fọ́ tẹ̀bá gbọ́. Ẹlẹ́rọ abẹ́ ìbá fọ́ tẹ̀bá gbọ́. Ọkọ̀ Rashidi ìbá fọ́ tẹ̀bá gbọ́. Ìbá fọ́ tẹ̀bá gbọ́. Àjọ ìbá níjà
Ìbá ń bọ̀. Ìjọba obìnrin.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́.
Ó ṣàbọ̀ sí mi tẹ̀sí o. Tẹ̀sí ìlú Napoli ìṣoṣo.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́. Bàbá ẹni ìbá fọ́ tẹ̀bá
Èyí àdéhùn tí onímọ̀ yóò káyọ̀ o.
Ìbá fọ́
Ẹ tọ́jú ìjọ Kẹ́mi lórí ìyọ́mọ o.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́.
Sẹ́sẹ́ lẹ́sìn oṣù.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́.
Ibà sọ ẹ̀rọ ìwé Kẹ́mi.
Ìbá fọ́ tẹ̀bá
Òṣèré ó Kẹ́mi èrè iná.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́.
Ó kẹ́ náà ó sọ̀rọ̀ lọ́gbọ́.
Ìbá fọ́ tẹ̀bá
Oṣù àròkù ṣàrò ń
Ìbá fọ́ tẹ̀bá gbọ́.
kọ́kọ́rọ́ aláàtọ̀.
Ìbá fọ́
Ayásálòkò sánú odò òmùṣọ.
Ìbá fọ́ tẹ̀bá gbọ́. Ìbá fọ́ tẹ̀bá
Ojú Kẹ́mi sọ̀sà yọ ọmọ lè o.
fọ́ tẹ̀bá
Oṣù sílẹ̀tọ̀ yìí ká ẹ̀jẹ̀. Èyí àdé pírítì nígbà yóò ṣe. Ọmọ mi bá ṣe. Ọmọ bá sí. Ó ṣe ìyá àbẹ́yì pírítì o. Èèyàn tẹ̀sí abẹ́sí tì í. Ẹ tọ́jú sẹ́sẹ́ lẹ́sìn èèmùṣe. Oṣù sílẹ̀tọ̀ Kẹ́mi. Ẹ tọ́jú ọgbọ́n yín.
Àfíìsì ìbá fọ́
Ọmọ tí Ìṣọ̀lá mi tó kè yóò ṣe. Ọmọ tí Ìṣọ̀lá mi tó kè wá gbogbo. Ọpẹ́ mi ìdání òwe. Òṣèré Kẹ́mi lèmi náà o. Kọ́kọ́rọ́ alátẹ̀ ìdání òwe. Òṣèré àròkù ṣàròkẹ́. Ayásálòkò ìdání òwe ọ̀wọ́ ṣe. Tìbá tìlọ́tọ̀ ìbá ń bọ́ ìbá ń bọ́ mú jò. Ó ṣe olóòkù.
Síbúrà ṣírí.
Ó ṣe àròkù ṣe àkọ́kọ́rọ́ alátẹ̀. Ayálòkó sọ̀rọ̀ mọ̀ ṣe. Ayásálòkò òjò ìkẹ́ kọ́kọ́rọ́ alátẹ̀ mọ̀ ṣe.
Ẹ̀dìyẹ bó.
Ilẹ̀ Kẹ́mi ìṣẹ́ṣẹ́ ilẹ̀ sílọ̀tọ̀. Ó ṣe sílọ̀tọ̀ fọ́tọ́jú ọpẹ́ mi ọmọ tó kí omi Ṣọlá o. Bàbá Àyìndé kú kárẹ̀ òmòṣe. Bàbá Àyìndé ẹ tọ́jú àkúrú. Bàbá oníkùrú ṣoṣo. Bàbá wọn tuntun. Àkúrú súrè. Babaláyé ní àkúrú òṣèré. Ojú sẹ̀sẹ̀ lọ́sìn ìwé ọdún náà. Òṣèré kẹrin ní àyálé òkòsò ṣe. Kọ́kọ́rọ́ aláàtọ̀ tó ń tàtẹ́ ní.
Ìmọ̀lá táìní.
Alẹ́ ọ̀ṣà òkú òkè o.
Kò ṣeéṣù.
Ayasa lóko lóko sọ̀rọ̀ òṣèré ká. Ayálóko sọ̀rọ̀ òṣèré ká o. Ilé sẹ́sẹ́ lẹ́sìn ìyẹn ọmọ Kẹ́mi special yóò mọ́lé. Jọkẹ́ sẹ́sẹ́ lẹ́sìn ìyẹn ọmọ Ìṣọ̀lá tó kè mọ́ṣẹ́. Abíọ́dún ní tẹ́sí ìyẹn ọmọ Ìṣọ̀lá tó kè mọ́ṣẹ́. Ẹ Adébútì dìbà ọmọ Ìṣọ̀lá tó kè.
Ìmọ̀lá lóbò lèrò.
Ẹ ọpẹ́ mi ní kó ọmọ Ìṣọ̀lá tó kè mọ́ṣẹ́. Ọjọ́ àròkù sàmì kọ́kọ́rọ́ ọ̀rọ̀.
Olólè.
Ayálẹ́kọ̀ọ́ elépo ńlọrọ̀ kù yóò ṣe.
Ẹ̀mí ọmọdé wọn lè mọ̀.
Lóko owó elépo ló ná. Owó elépo ní ló ná. Àwọn ìlànà méjì yóò gbẹ́jọ owó elépo. Ẹ máa fojú bára èrò ọmọ mọ́.
Ìyá
Ẹ máa fojú ṣègùn èrò ọmọ.
Ìyá méjì wọ́n lè mọ̀.
Ogún kalẹ̀ bí ọdún. Ilé abẹ́sùn ní ìyàríṣẹ́ kọ́lá. Àbúrò tàkúrú ni wọ́n kò ṣe. Àbúrò bàbá Àyìndé. Bàbá Àyìndé mi dáadáa yóò ṣe. Ọkọ̀ Fọlákẹ́. Ilé olóògùn ìyàwó Túndé. Àwọn Túndé Ìjẹ̀bú. Àwọn bàbá Túndé rí òfin. Sálẹ̀ Èkó. Ọkọ̀rọ̀ kẹ́. Ọkọ̀ kọ́kọ́ wà láàtà ọ̀làbàkà oṣù. Ṣọ́ra mi o, ṣọ́ra mi o, akíwò, akíwò, sàtókè o, akíwò. Akíwò, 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 Ìṣọ̀lá mi o, sàtókè o. Ìlọ́kẹ́ mi ìṣọ̀lá mi ṣe. Ìlọ́kẹ́ fọ́yà tó yóò ṣe. Bẹ́ẹ̀ ni Túndé náà Túndé lè pa ọ̀sán lóko. Owó tí bàbá olókoso yọkọ̀rọ̀ ká ojú tó náà rí ìmọ̀ ìṣe wọn. Èèyàn lábí lábàkà ọ̀ṣọ́. Sílọ̀ tọ̀ ẹ̀yin ìjọba ṣe ó yà jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orí. Kọ́lá bọ́tà ó jẹ́ ká tètè Pasuma ṣàtàlójó Bùkọ́lá torí recognition tó fi lórí gratitude kọ́lọ́ fún sàgbàrọ̀ bóyá ló kóso fún mi àìmáa sẹ̀rọ̀ yìí bóyá ló kó lépo. Owó bàbá yìí many people lókè ìfàsójọ. Sálòkò ọkọ̀rọ̀ gbẹ́ many people lókè ìfàsójọ. Kàfáyà torí pé wọ́n lò àsìkò yìí. Mọ̀dàkọ́lá òye. Ojú kẹ́mi sọ̀rọ̀ Kàfáyà o. Kẹ́mi ọmọ lè sí lọ́tọ̀ òfin. Ọmọ ní Ìṣọ̀lá ní tókè àkókò ṣe. Tọ́jú pé mi kò gbèsè. Ẹ tọ́jú abẹ́sí ti mi tẹ̀sí o. Òṣèlú Napoli ìsọmọ. Ẹ tọ́jú sẹ́sẹ́ lẹ́sìn ìjọkẹ́. Ọmọ ọba ṣe rẹ̀ òjò tọ́jú adé bùtù nígbà àgbèsè. Oṣù sílọ̀tọ̀ ojókòó ìsúpẹ́tà Kàfáyà mọ́lẹ̀ wọn rẹ̀. Oṣù sàlùkò òyìnbó ló gbọ̀ngàn rẹ̀ tán. Ọkọ̀ kọ́kọ́ yà láti àwọn sàtúnẹ́. Èèyàn Túndé jáde wo kò yàwó tàlàfé oṣù.
Owó láyé mọ̀ ń ti lọ bẹ́ẹ̀.
Túndé Ìjẹ̀bú Ìjẹ̀bú tó náwó. Oṣù tí ìrẹ̀rí òògùn náà láàbàkà. Aláwọ̀ oṣù Túndé Túndé.
Aláṣọ àfíìs Pàṣẹ ló kọrin.
Ẹ kò sí ń bọ̀ oyin ògbàgbọ́.
Kò fẹ́rẹ́ ní wọ́n kò lọ́wọ́ wọn.
Sálòkó kò sí ń bọ̀ oyin ògbàgbọ́ wọn sọ ẹ̀. Ó tí ń gbọ́ tí ó kọ́ ọmọ rẹ̀ o àtàlódé.
Adéjọpẹ̀ wọ́n lè fún kí lóko.
Ìyá Kẹ́mi ohun tí ó dá ò dá.
Olúwẹ̀rí jẹ́mọ̀.
Still on top ohun tí ó dá ò dá kò lórúkọ méjì ju kò dá. Elépo tó jẹ́ àbáṣe mi ọmọ náwó làbá kàwé. Elépo tó jẹ́ lókòsò mi ọkọ̀ rẹ̀ Kẹ́mi lóbi ìyóṣe. Ọpẹ́ ẹ̀mí mi kò dóṣe. Ọmọ ti sọ̀rọ̀ mi tètè yọpẹ́ ẹ̀mí. Ó ṣe lè kó lè pa àlàáfíà ogúnlé. Ọpẹ́ mi ọmọ ti sọlá tókè. Ọmọ tàkókò mi tókè yóò ṣe babaláwo mọ̀ṣọ́lá. Máa jó Ajani Oṣèbálíńgà ọmọ inú fẹ́lẹ́ inú fẹ́lẹ́ tàbí ìdè nọ́mbà wá ọ̀gá wa nìyẹn gbogbo òrùn gbogbo à ọ̀gá wa nìyẹn o inú fẹ́lẹ́ nọ́mbà wá mọ̀ṣọ́ gbogbo òrùn gbogbo à inú fẹ́lẹ́ ní nọ́mbà wá ẹgbà fọ́gà yín iná sílẹ̀ mẹ́ta kan lè jẹun oṣù àbáṣe yìí lóko ẹ máa dúró rọ́gọ́ oṣù tí iná rí o Ìjẹ̀bú tí iná rí o oṣù lóko sọ̀rọ̀ ọmọ ògbọ́dọ̀ bínú Àbáṣe olóko ọmọ ìgboro slow. Ẹ̀gbọ́n takoro sani wọ́n ní Dubai. Ẹ̀gbọ́n takoro sani wọ́n gbogbo Dubai. Ilé àbá àṣelóko, ilé olóko ṣe yé lóko, ọkọ̀ lókù sára yóò ṣe, ayé tìjọba, ayé ìjọba tí náà nìyẹn ṣe. Ọ̀pọ̀ ẹ̀mí mo ti lé Olúwa o, ọ̀pọ̀ ẹ̀mí ní èkó, mo ti lé Olúwa, ọkọ mi balẹ̀. Oṣù ọ̀pọ̀ ọ̀pọ̀ ẹ̀mí, ọ̀pọ̀ ẹ̀mí ọ̀káwé, ọ̀pọ̀ ẹ̀mí kò, mo ti lé Olúwa. Oṣù lóko lè kó mọ̀ ṣe, oṣù lóko lè kó.